Gbogbo Mùsùlùmí ló lẹ́tọ̀ọ́ àti lè jẹ ẹran tàbí láti lè jẹ oúnjẹ Christmas. Àti Mùsùlùmí, àti Kìrìsìtẹ́nì, àti ẹlẹ́sìn kan àbáláyé, a jọ ń ṣe ọdún Kérésìmesì, a jọ ń ṣe é papọ̀ ni. Tí Mùsùlùmí kan bá wá sọ wípé àwọn Mùsùlùmí ò gbọdọ̀ jẹ ẹran Christmas tàbí kán jẹ oúnjẹ Christmas, níbo ló ti rí kà nínú Quran? Níbo ló ti rí titi ẹ̀ kà? Àti Mùsùlùmí, àti Kìrìsìtẹ́nì, àti ẹlẹ́sìn kan àbáláyé, gbogbo wa gbọ́dọ̀ jọ ṣe àjọyọ̀ yìí pọ̀ ni. Ọdún on 24 stroke on 25 la pè é. Ká wá sọ wípé kí Mùsùlùmí wá máa sọ pé òun ò lè bá Kìrìsìtẹ́nì jẹ oúnjẹ ọdún Christmas, ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó ni o. Gbogbo Mùsùlùmí ayé, gbogbo wa pátápátá la gbọ́dọ̀ jọ máa celebrate Christmas.